Adeleke, tọ́jú ìwà rẹ o.
Ìwà lọ́ba
Ọmọ ìyá wọ́ndà, tọ́jú ìwà rẹ o.
Ìwà lọ́ba
Abdulaziz, tọ́jú ìwà rẹ o.
Ìwà lọ́ba
Ọmọ Olúwọlé, tọ́jú ìwà rẹ o.
Ìwà lọ́ba
Ọ̀gá Àṣàbí, tọ́jú ìwà rẹ o. Ìwà lọ́ba wúrẹ́. Ìbàlódé tòní o. Mórí ibà lónìí, mórí ibà kí bá mi ṣe o. Ìbà kọ́dá yẹ o. Ìbà ṣẹ̀dá ọ̀run. Paríparí ọlá, ọba tó parí ọlá sínú ọlá fẹ́ ní tó lọ́lá. Lónìí mórí ibà kí bá mi ṣe o. Nítorí ìta mo wá ṣe ń wíjọ́ o. Nítorí Adélékè ọmọ Olúwọlé tó ń sọjọ́ òbí lónìí mo wá kí o. Ọlọ́dún ló ń mọdún ẹ lọ́dún.
Oyin mọ́dún tiẹ̀ nínú afárá oyin.
Yẹ́gògó mọ tiẹ̀ láàtàn.
Bẹ́ẹ̀ tó láṣẹ mọ tiẹ̀ nínú àpá ọjà rẹ̀.
Àṣeyìdámọ́dún.
Ọdún ayọ̀ ló máa ṣe.
Ọ̀rẹ́ gbogbo tó ń pa ọ́ lẹ́rìn, Ọlọ́run ọba oníjó pa ọ́ lẹ́kùn. Àṣàbí ló rán mi wá bí o. Ó ní wá bá òun kọ̀gá òun. Ó ní ọ̀gá bí rẹ̀ sọ̀wọ́ lé ayé. Ṣé òkú tọ́jú òun òkú gbà gbogbo. Ó ní wọ́n lè jìká o tí ó jẹ́ wùjẹ́ bọ́lọ́run tòun. Ó ní philanthropist ni, philanthropist ni ọmọ ìyá wọn dà o. Ó ní òṣè, ó ní òṣè òkú tọ́jú òun. Ó wá ní kò sí bó tilẹ̀ wù kó o pẹ́ lé ayé tó. Ó ní mọ̀ sáré ọmọ, ó ní fóbì sílẹ̀ sáyé lọ. Ojú tó wá fi ń wòran lù, àpẹtẹ ò fi ń wòran àlùjọ. Ó ní fojú ọ̀hún sunkún òkú làgbòrò lọ lórí ọmọ. Ìkònà wá ní kò ó ní kò kònà. Ó ní iṣẹ́ rẹ̀ ò ní diṣẹ́ mọ́ ọ lọ́wọ́. Ẹni ẹlẹ́ni onígbàṣe rẹ̀ ṣe nídìílé ìyá, nídìílé bàbá, lágbára dání máa gbàgbé ẹni. Òkè òkè lọ́wọ́ afúnni ń gbé o. Òkè òkè ló máa lọ láṣẹ Elédùmarè ọba. Ọlá rẹ̀ tó ń rewájú kò ní dé èrò ẹ̀yìn. Lágbára dání máa gbàgbé ẹni. Àṣàbí wá ní ìwáyàlé àwọn bàbá tó bí ọlọ́mọ gọ́gọ́ o.
Mo ṣẹ̀wẹ̀ sókè tó yálé àwọn bàbá tó bí ọlọ́mọ gangan. Ilé Ìjẹ̀bú ọmọ èrè ni wá. Ìjẹ̀bú Igbó níṣẹ́ ilé àwọn bàbá tó bí ọlọ́mọ gangan. Ọmọ onípẹpẹ sílẹ̀ o. Ọmọ ní nǹkan tó yìnbọn ní nílé. Ọmọ alágẹmọ 16. Ọmọ alágẹmọ òfin wọ̀yọ̀wọ̀yọ̀ o.
Ọmọ alágẹmọ 16 tẹ̀túndé o. Ìjẹ̀bú ńlẹ̀ ọmọ èrè mi wà. Ọmọ adúrú mọ́dé, ọmọ adúrú mọ́sùn pẹ̀lú ìyẹ́jẹ, ọmọ aládìyẹ ògògò mọ̀gà tí ń fẹ̀yìn àwọn bí ayé kì í gbin, kì í gbin, kì í gbin. Ara òrokùn, ara òradìyẹ, ọmọ òṣèṣe ní ọ̀yọ̀yọ̀yọ̀ o. Ọ̀yọ̀yọ̀ dákun mọ̀mọ́ yọ̀ mọ́ o. Ohun tó ń ṣe ní olè pa ni. Ọmọ dúdú lẹ́yìn ò mọ̀ bẹ́ẹ̀ ṣe lọ́jọ́ sí o.
Pupa tọmọ bẹ́ẹ̀ ṣe ò sí nílé.
Ibi tá a ti lẹ́yẹ tá a rókò.
Àròkò tó ẹyẹ sì ti lọ.
Ọmọ mo ní sùn lé ní ìmọ̀ lọ́bẹ̀.
Ọ̀bẹ tí ń bẹ nílé bàbá tó bí yín lọ́mọ gángan.
Lónìí mọ́ríbà, lónìí mọ́ríbà lọ́dọ̀ àwọn bàbá tẹ̀yìn. Ọmọ nígbà ó má dé má dé.
Ọmọ onígbò má wọ̀, má wọ̀, má wọ̀, má wọ̀.
Àjọ̀dún tó bá wọ́ bẹ́ẹ̀ yóò sì dẹni ẹbọra. Iṣu mẹ́fà níṣu Ìjẹ̀bú, ẹ̀jẹ̀ méjì, ẹ̀ta méjì, òṣèlú kú o. Lọ́nfẹ̀ yìí tó kù bọ̀ nílé ọba tó bí ọlọ́mọ gangan. Ẹ̀yin lọ́mọ orí mọ̀lú sí àgbè, àdóró gbé. Lọ́ngbẹ́ ilé àwọn bàbá tó bí ọlọ́mọ gangan o. Adélékè wá fọwọ́ dorí rẹ̀ mú kó máa dúpẹ́ lọ́wọ́ orí rẹ̀ àpẹẹrẹ, orí rẹ̀ àpèsì, orí ọlọ́mọ takara sọ́lá o. Orí gbọba lóde àró, ó gbàlùkò lóde èkóṣù, orí gbẹ oṣù tẹgbẹ́ ń ṣe ilé ayé, oṣù wo sì ti ẹ̀jẹ̀rẹ̀. Owó àbọ̀dé pàdé o. Ọbọ̀dé pàdé ajé bá ọ̀nà, ọmọ bá ọmú, òwò tí ò pẹ́ mo ní kó padà lẹ́yìn rẹ̀. Àṣàbí ní dúpẹ̀pẹ̀ òkun lọ́wọ́ rẹ̀. Ó lé ní bámọ̀ ìwúra là ń tà á fún. Ó lè ṣe òkú tọ́jú òun. Òkè òkè lọ́wọ́ àfúnni máa ń gbé. Láṣẹ Elédùmarè ọba, mo pò sọlú èyí láyé. Wàá ṣẹ̀mí lágbára dání máa gbàgbé ẹni. Ikú ló ń bẹ lọ́nà, àyà fún ọ. Àrùn ló ń bẹ lọ́nà, àyà fún ọ. Òfò àtàrùn kó máa gbẹ́nu gbẹ̀wò wọ́. Kí towó tọmọ kó wọnú ilé wá báyìí. Èmi àwẹ̀ ní pé Àmọ̀kẹ́ wí pé o, happy birthday to you o.